Ìlú mi tí mo ti wá, nígbà tí àwọn Fúlàní ń bọ̀, àwọn ará Ìlọrin tẹ̀lé wọn, wàláhì tàláhì, tí wọ́n ń sọ Yorùbá. Nígbà wọn dé ìlú wa, àwọn tó gbọ́ Yorùbá nù wọn tí wọ́n tẹ̀lé wọn wá láti àṣẹ Sókótó, àwọn Ìlọrin tí wọ́n mú tó gbọ́ Yorùbá ń bẹ̀, àwọn ni wọ́n bá Olúwo sọ̀rọ̀ ní èdè Yorùbá pé aláṣẹ àgbà fún gbogbo àwọn mùsùlùmí ní gbogbo area yìí, òun ló ní àwọn tí ń gbógun ibi tí àwọn ẹlẹ́bọ ti ń tẹ̀yàn ọmọ ogun ìkan ń bẹ tó súnmọ́ ìlú rẹ̀. Olúwo tàwa àfáàsì ni ọwọ́ ni ẹ tó bá ti wà bá ń ti ń gbógun ó tàdí rìn, ẹ pádànù, mo yọ̀ǹda fún yín, àmọ́ ẹ̀kọ́ jẹ náà ó ṣe wọ́n lálejò náà ń pèlè ogun Fúlàní.
Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o níbi gbogbo tẹ́ ti ń gbọ́ wa. Don't forget to subscribe, like and share. Drop your comment down below. Ó lágbára báyìí lórí ọ̀rọ̀ ìtàn ilẹ̀ Yorùbá yìí náà ni. Ṣe rántí pé Olówù jáde, wọ́n ní pé ìtàn Yorùbá bẹ̀rẹ̀ láti ìlú Ìlọrin, àwọn àti Muftiu ló ń sọ o. Ok, bó gbogbo wa la mọ̀ pé ìlú Ilé Ifẹ̀ ní gbogbo ìtàn yìí ti bẹ̀rẹ̀, ní Yorùbá ti ṣẹ̀ wá o. Torí báyìí kò yé mi o, mi ò wá bí kò tiẹ̀ wá yé mi oríṣi version ìtàn Yorùbá tá a ní. Gbogbo wa mọ̀ pé Ilé Ifẹ̀ ní gbogbo ẹ̀ ti ṣẹ̀ wá, nílẹ̀ Yorùbá ní gbogbo nǹkan ti ṣẹ̀ wá láti Yorùbá. Kò yé mi ibi táwọn ti wá rí tiwọn. Anyway, now wòlíì Nasiru tó wá fi ohùn ránṣẹ́, ohùn yẹn dẹ̀ lágbára, ìkìlọ̀ gidi ni ló ń fún olóyè Sunday Ìgbòho pé kọ́ máa wá sílùú Nàìjíríà o, pé wọ́n ti dẹ ọdẹ fún wọn gidi, àwọn ìjọba dẹ ọdẹ láti gbá wọn mú. A ṣáà mọ̀ pé nígbà kan, bóyá last year, tán lọ drop lẹ́tà sí United Kingdom pé wọ́n fẹ́ Yorùbá fẹ́ pín, wọ́n ní àwọn ìjọba ń dẹ páńpẹ́ fún wọn. Ẹ̀yin tèmi, ẹ drop comment, ẹ like and share, ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu wòlíì Nasiru.
Eléyìí tí àwọn tó ń pa ìtàn pé Ilé Ifẹ̀ kì í ṣe ìṣẹ̀dálẹ̀ Yorùbá, especially ọba Oníwò, ibi tí ọba Oníwò tó bá ti mà tán pa wá para ẹ̀ má tàn, tó bá ti mọ̀rọ̀ sọ wá sọ̀rọ̀ ẹ̀ mọ̀rọ̀, tó bá dẹ̀ ti máa rọ́ pa wá para ẹ̀ má rọ́. The first expression Balúwo sọ pé ilẹ̀ Yorùbá ò ní àkọọ́lẹ̀ ìtàn. Ibo lòun ti wá rí àwọn ìtàn tí òun pa yẹn? Tó rí i pé gbogbo àwọn ìtàn tó ṣàlàyé yẹn nígbà tí ilẹ̀ Yorùbá ò tí ò ní àkọọ́lẹ̀ ìtàn, ibo lòun gangan ti ṣe kíni o tó ti rí ìtàn tó pa? Ṣé wọ́n ti bí ngbà náà? Eléyìí fún Yorùbá àtàwọn tó ń pa ìtàn mí sọmọ Ifẹ̀, but nílẹ̀ Yorùbá yìí, mo bá ẹni bọ́mọdé ò bá bá ìtàn á bá àrọ́bá ni bàbá ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú lónìí, irú àwọn ìlú Ìwó, ọ̀pọ̀lọpọ̀ ìlú nílẹ̀ Yorùbá lónìí, ọmọbìnrin lòmíì wọn òmíì jí adé Odùduwà gbé lọ ni. Àwọn ìlú kan wà nílẹ̀ Yorùbá tá àgbẹ̀dọ̀ pa ìtàn yẹn jáde, òmíì ṣe kí ni, ó jalè kúrò nílé Ifẹ̀. Ibi tí ọmọ ibi ẹnikẹ́ni tó bá ti ń pàtàn pé ọmọ ju bàbá ẹ̀, ẹ ti mọ̀ pé kì í ṣe ojúlówó ọmọ. Ìwọ gbàgbọ́ pé ọmọ Odùduwà ni ẹ́, ó dẹ̀ gbàgbọ́ pé Odùduwà ló tẹ ilẹ̀ Ifẹ̀ dó. Bóò ni ọmọ ṣe máa wá ju bàbá rẹ̀? Kì í ṣẹjú àwọn èèyàn ọmọ àlè méjìlá ní nílẹ̀ Yorùbá. Ọmọ kì í ṣe kábíyèsí yẹn ni mò ń sọ. I'm just explaining general torí I'm speaking to the whole world now. Ọmọ àlè méjìlá rí nílẹ̀ Yorùbá: ẹni tó fi ọ̀rọ̀, tó fi ìwà, tó fi ìṣèjọ ọmọ àlè, àtẹni tí ìyá rẹ̀ tó gbé tó dákun ẹja ló bẹ́ẹ̀ yẹn tó nà gẹ̀rẹ̀. Ní ìtẹ̀síwájú, torí àkókò, mo fẹ́ wọnú àdúrà. Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n fi hàn mí. Ó ní ìtumọ̀ Ọ̀ọ̀ni òrìṣà ní olórìṣà.
Kí mo wí yìí o, ó ní ẹ pàtàkì fún Jésù. Ó ní ìtumọ̀ Ọ̀ọ̀ni òrìṣà ní olórìṣà. Nílẹ̀ Yorùbá ní ìpilẹ̀ṣẹ̀ ayé, ohun tí wọ́n pè ní òrìṣà ní ọba àwọn ọba. Ìtìlẹ̀ Yorùbá ń pè òrìṣà òun ní Ọlọ́run. Ohun tí wọ́n ń pè ní ayé àtijọ́, ohun tí a máa ń pè ọba ní igbákejì òrìṣà. Ẹni tó wá jẹ́ òrìṣà ní Ọlọ́run. Ṣùgbọ́n nítorí àwọn ará ìlú òyìnbó àtàwọn olóyìnbó àtàwọn ọmọ tí a bí nílẹ̀ yìí tá a dẹ̀ gba ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ òyìnbó náà gbà, wọ́n ẹ̀dẹ̀ mọ̀ ìtàn. Ẹni nílẹ̀ Yorùbá tá bá sọ pé ẹnìkan òòṣà, èèyàn ńlá, alágbára, akíkanjú, bá ṣe pé Sunday Ìgbòho ní òòṣà, kì í ṣe pé ó jẹ́ olóòṣà, that is, ó jẹ́ akíkanjú èèyàn, alágbára, akọni ni Yorùbá ń pè ní tẹ́ bá fẹ́ lọ, òòṣà ńlá mà nìyẹn, má mà lọ sí iwájú ẹ̀, ìtí à ń pè ní Yorùbá ni. Ó sì dáa kí gbogbo àwọn ọmọ Yorùbá àgbà, gbogbo àwọn bàbá Akíntóyè, gbogbo wọn pátá tán sọ̀rọ̀ ní ìsín, ó sì dáa káyà tètè dá Yorùbá padà sí ààyè rẹ̀, kí wọ́n jẹ́ káwọn ọmọ wa mọ tí wọ́n ń pè nílẹ̀ Yorùbá yìí. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n sì máa pa bàbá wọn mọ́tàn. Àwọn ni mo sọ fún àwọn ọmọ lẹ́ẹ̀kan lánàá. Ẹnìkan bá sọ fún ẹ wípé bàbá ńlá yín olóòṣà ni, kò jẹ̀bi. But ẹnìkan bá sọ pé ìdílé yín olóòṣà, tí wòlíì bá sọ pé ìdílé yín olóòṣà, he is talking to you, your father and your grandfather. Tí bàbá rẹ bá jẹ́, bàbá bàbá rẹ bá jẹ́ Anglican bíi tiwa àbí Methodist, tí bàbá rẹ jẹ́ CAC àbí Redeem àbí Kérúbù àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí ìwọ náà dẹ̀ jẹ́ CAC, ìdílé rẹ ṣe olóòṣà mọ́, because ìran rẹ mẹ́ta kò ṣe kí ni o, kì í ṣe olóòṣà. But tá bá sọ pé bàbá ńlá yín wá láti ìdílé òòṣà, ó fi hàn pé gbogbo ilẹ̀ Yorùbá ni à ń bá sọ̀rọ̀. But when a prophet talk to you that ó wá nílé ìdílé rẹ, then ó ti mí ìṣe already. Ìdí tó fi mí ìṣe ni pé tí bàbá tó bí ẹ, bàbá bàbá rẹ bá ti ṣe olóòṣà, tí bàbá rẹ ò dẹ̀ ṣe olóòṣà, tí wọn náà dẹ̀ ṣe olóòṣà, ó ti wrong already. That is ntọ́ gbọ́dọ̀ ní sọ́kàn nìyẹn. Bí o bá ti so bàbá bàbá rẹ bá ti ṣe olóòṣà, tí bàbá rẹ ò ṣe olóòṣà, you are not olóòṣà. Ẹ̀jẹ̀ mẹ́ta ló wà. Tábàdẹ̀ sọ pé olóòṣà ní ìpínlẹ̀ ṣayé, gbogbo ilẹ̀ Yorùbá ní. That is another one. Second to the final one, mo fẹ́ bi yín léèrè ní Mùsùlùmí, Kìrìsìtẹ́nì, àwọn ìṣẹ̀ṣe, mo fẹ́ kẹ́ ẹ sọ ọ́ tọ́lọ́run, mo fẹ́ mọ̀ bóyá lóòótọ́ lẹ jẹ́ ọmọ Ọlọ́run. Ta ni ó nílẹ̀ Yorùbá yìí? Ta ni àbáláyé? Ta ló nílẹ̀ Yorùbá? Ẹ ò ìṣẹ̀ṣe, ẹ ṣeun. Ẹ má torí pé ayé ń parẹ́, ẹ má jẹ́ aláìsòdodo. Mùsùlùmí jáde lónìí, ó láwọn ló nílẹ̀. Kìrìsìtẹ́nì jáde. Ní ayé àtijọ́, bí pásítọ̀ bá dé ìlú, wọn á mú lọ sọ́dọ̀ ọba ìlú. Bí mùsùlùmí bá dé ìlú, wọn á mú lọ sọ́dọ̀ wọn. Á ní bí a bá wá dé ààfin, wọn á ní, "Kábíyèsí o, àwọn àlejò kan wọ béèrè yín o." Tí a bá wá, tá a bá wá wọlé ọ̀dọ̀ kábíyèsí tán, kábíyèsí á wá jókòó pé kí lẹ bá wà. Àwọn ní àwọn mùsùlùmí á sọ pé àwọn mú ẹ̀sìn àlàáfíà wá. Àwọn Kìrìsìtẹ́nì á sọ pé àwọn mú ẹ̀sìn mọ́. Àwọn kan máa wá jókòó pé àwọn ò gba ẹ̀sìn àjòjì láàyè, torí both Muslim and Christian, orúkọ tí ilẹ̀ Yorùbá ń pè wá ní ẹ̀sìn àjòjì. Nígbà tá a wá gbàyè tán, tá a gba lónílé, tá a gba lọ nílẹ̀, àwa láwa làgbà. Olè ní gbogbo wa. Ta ló lè nínú Christian àti ìṣẹ̀ṣe? Aláìsòótọ́ ni. Àmì ìsọpẹ́ àkínṣe mọ́lẹ̀, but we must say the truth. Àwa ní Yorùbá ń pè ní ẹ̀sìn àjòjì tẹ́lẹ̀. Àwa Ẹgbẹ́ ìtàn Babalọ́lá, wọ́n nígbà tán dé Ẹ̀fọ̀n Alààyè, wọ́n wá ní tó bá jẹ́ lóòótọ́ ló mọ̀ pé o lágbára Ọlọ́run, ó yá lọ sínú igbó tẹ́jọ́ ti pààyàn yẹn. Kí Kìrìsìtẹ́nì wá dé Ẹ̀fọ̀n Alààyè báyìí, wọ́n ní àwọn làwọn ní irọ́ náà pa, olè ní wá. Bí a bá padà sínú òtítọ́, rádaràda lọ táwa yóò kú sí o. Ọlọ́run lè fún wa ní orí ọ̀fẹ́ bọ̀, kì í ṣe ká máa parọ́. Àwa Kìrìsìtẹ́nì parọ́, àwọn Mùsùlùmí à ń parọ́. Hallelujah. Ó dẹ̀ dáa ká sọ òótọ́ ká kú, ó dáa dùgbà tá a ṣèké tá a wà láàyè. Ẹ pàtó fún Jésù. Ìyẹn bí a ṣe wá. Wọ́n ní Ọlọ́run adáríjì ayé o. Èyí bàbá tán ló sọ pé olóòṣà yẹn kò mọ ìtàn ni. Oníwò sọ pé kì í ṣe Ifẹ̀ ní kínní, bó ṣe yẹ nìyẹn. Ẹnikẹ́ni tó bá ti wà lága bàbá rẹ̀, ọba ìjẹsẹ̀gbọ́n rẹ̀, òun ní àgbà. Ìyẹn ti dúró. Mo dẹ́ sọ̀rọ̀ sí Tìmì Ọ̀fẹ́ Dẹ àti gbogbo ọmọ Ẹdẹ pátá tí wọ́n bá ti lòdì sí bàbá yẹn, wọ́n ti kọsẹ̀. Wọ́n ní Tìmì Ọ̀fẹ́ Dẹ lọ sí ọ̀dọ̀ Imam of Ìlọrin, wọ́n ló kúnlẹ̀. Tí Tìmì Ọ̀fẹ́ Dẹ ṣe yẹn, ó ṣe láti gbé láti jẹ́ ká mọ̀ pé Yorùbá gangan lòun. Kí n torí pé bàbá ń pè mí ní dádì, kí wàá máa nawọ́ sí ẹ̀yin ọmọ Ọlọ́run. Ẹ mọ̀ pé ẹnìkan jù yín, ó dẹ̀ ń tẹ̀ lọ, ẹ̀yin náà wá dúró. Ìtò dá wàhálà sáré mọ́ àti bàbá ẹ sọ Ládélé nìyẹn nígbà tí bàbá ọlọ́wọ́ rẹ kí tó kúlẹ̀ tó náà wá nawọ́. Ọ̀tọ̀ ní ipò àgbà, ọ̀tọ̀ ní ọjọ́ orí. Ọjọ́ orí wàá bu ọlá fún ọjọ́ orí, ọjọ́ orí náà bu ọlá fún ipò àgbà. Bàbá ìmáàmù yẹn òun ló ṣe oló ẹ má jẹ́ sọ ọmọ Yorùbá kí n má sọ ọ̀rọ̀ ẹ̀gàn. Bí bàbá yẹn ṣe lọ ilé láti bu ọ̀wọ̀ fún ọjọ́ orí ẹ̀, ṣe ló yẹ kó ṣe kí ni o, kó gbé dìde. Kí ni wá ní ẹ̀ṣẹ̀ bàbá Tìmì Ọ̀fẹ́ Dẹ yẹn? Even nínú Bíbélì fún ara Bíbélì sọ wípé bọ̀wọ̀ fún bàbá àti àtẹnikẹ́ni tó bá he did the right thing. Àwọn kan wá dìde nílẹ̀ Yorùbá, wọn náà fẹ́ yọ lóyè. Ó dùn mí sún wọn. Èpè wà, ẹ má kì í sọ̀rọ̀ búburú. The best ọba nílẹ̀ Yorùbá nìyẹn, ẹ tí ò pé adé, tí ò sọ adé, tó jẹ́ ká mọ̀ wípé ipò àgbà wà, ipò ààyè ọjọ́ orí náà ṣe kí ni fún ilẹ̀ Yorùbá. Ẹ pàtó fún Jésù. Bó bá wùn wọ́n kí wọ́n gbọ́, bó bá wùn wọ́n ká ṣe kí ni ká má gbọ́. Mo ti bá wọn sọ ohun tí mo lè bá wọn sọ for now. Eléyìí fún Sunday Igboho, àwọn wòlíì tó yí ká wọ́n lè tán o. Bí Sunday Igboho bá dábàá láti wá sórílẹ̀-èdè yìí, bóun fẹ́ wá gbèjà ilẹ̀ Yorùbá ní àkókò yìí, wọ́n tán ni o. Ìjọba àpapọ̀ set up ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ mú ó escape tàkọ́kọ́. Bí ò bá sọ́ra kò ní escape eléyìí, àfi tádùá bá lé ẹlọ́kọ́lẹ̀. Gbogbo ìpàdé tí wọ́n ń ṣe níjọba àpapọ̀ lórí ẹ̀ ní Olúwa sọ fún mi pé wọ́n ń ṣe. Wọ́n ti padà sí òun ọ̀run o. Iṣẹ́ ìránṣẹ́ ni mo ṣe sẹ́yìn. Number two, láàárín já February tá a fẹ́ wọ̀ yìí sí Democracy Day, ẹ má gbàgbé o, ní May àjálù ńlá kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo ń sọ àwọn ohun wọ̀nyí kì í ṣe kí ayé ó lè rí mi bí wòlíì o. Mo ń sọ kí gbogbo wa lè jọ gbàdúrà kí Ọlọ́run bá wa yí ibi yẹn dànù. Àádẹ́gbàdúrà yẹn ká tó lọ.
Kí a gbàdúrà síwájú sí i nínú ìjọba wọn yìí ni o. Ẹ pẹ̀lẹ́ o. Síwájú sí i, wọ́n sọ pé wọ́n yọ Speaker Lagos State, àbí bẹ́ẹ̀ kọ́? Kí lorúkọ rẹ̀? Ọbaṣá. Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé ìjì tó dìde sí Ọbaṣá yẹn, ó sì padà wá sọ́dọ̀ Sanwó-Olú kí ìjọba yẹn tó ṣe kínni tí ẹ máa fẹ́ súnmọ́ fẹ̀rẹ́fẹ̀rẹ́ ìgbà tí ìjọba rẹ̀ bá fẹ́ parí. Tí ò bá gbàdúrà kán múra. Mo rí omi ńlá tó wó bo òun mọ́ mọ́lẹ̀, agbára kankan ló fi jáde nínú omi yẹn, bọ́tú mo rí kó jáde, ṣùgbọ́n tí ó bá jáde, àdúrà ó máa dúró dáadáa. I take note. Ní ìtẹ̀síwájú, ìkan nínú star olórin ó fẹ́ jáde láyé. Ẹ jẹ́ á gbàdúrà. Kí mo pè é o, star olórin, ó lè wájú olórin ẹ̀mí o, but ó fẹ́ jáde láyé, ó ní èdè àdúrà. Ẹ gbàdúrà fáwọn olórin, especially àwọn olórin ẹ̀mí, ìràwọ̀ ni olórin ó fẹ́ jáde, torí mo rí kàkàkí ìbíanú tó sáwọ̀ ọ̀run ṣe gbàdúrà. Kí a tó lọ parí, ní ọdún bíi 4 sẹ́yìn, mo ní mo rí umbrella Tinubu, Ganduje, El-Rufai, mo ní mo rí wọn lábẹ́ umbrella. Mo ní ṣùgbọ́n lójijì ẹni méjì ni mo rí kó jókòó sábẹ́ umbrella rẹ̀, kò sí ẹnìkan bẹ̀. Ẹ ṣe hallelujah. Mo sọ eléyìí kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ wá ń dájọ́, mo fẹ́ mọ bólúwa ṣe tó lórí òkè, ká gbàdúrà kẹ́ẹ̀dẹ̀ máa kíyèsí pé ohun tí mo wá ṣe ń bí leléyìí. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Kí n tó parí, ẹ pé kí ni sọ, kí n tó parí lónìí, kí n tó parí ọ̀rọ̀ mi, mo fi àkókò yìí bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, tí ẹ bá rí ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ sí mi lórí mídíà, mo bẹ̀ yín, ẹ má respond sí wọn. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ má dẹ̀ torí mi ṣépè fún èèyàn kankan. Ẹ rí everybody bíi pé Jésù fúnra rẹ̀ wọ́n pè ní olórí bẹ́sẹ̀ búbù mélòó ni tiwa. Ẹ má respond sí wọn. Pátápátá rẹ̀, ìyàtọ̀ wà láàárín ìṣubú àti wárápá o. Ìyàtọ̀ wà láàárín ṣubú ṣeré àti wárápá. Ṣubú ṣeré ni ẹ̀sìn, bọ̀ wárápá ẹ̀ẹ̀kankan ló máa ń wá. Ẹlòmíì odidi oṣù 3 4 ó lè máa tó bá ní ó lè máa rí. Bọ̀ ṣubú ṣeré yẹn, bó bá ti ṣubú lónìí, á ṣubú lọ́la, á ṣubú lọ́túnla. Kí ló jẹ́ kí n sọ̀rọ̀ yìí? Ìyàwó ọba kan wà tí mo fẹ́ kẹ́ ẹ notice kẹtọ́ ká tó máa lọ. Ìyàwó ọba kan wà, ọba tí mo sọ nípa rẹ̀ yìí, ìyàwó ọba yìí wá lọ wẹ̀. Nígbà tó lọ wẹ̀ tán, wèrè kan wà nílùú, ó wá lọ kó aṣọ ìyàwó ọba yẹn. Ọjà wà ní ẹ̀gbẹ́ odò yẹn. Wèrè yẹn wá kó aṣọ ìyàwó ọba, ó wá sá lọ sínú ọjà. Aṣọ tó yá dẹ̀ wà lára wèrè. Eléyìí tó yẹ kí ìyàwó ọba kó pe àwọn èèyàn pé ẹ bá mi wá sọ wá, ìyàwó ọba náà wá sá jáde láti inú odò, ó wá ń lé wèrè wọnú ọjà lọ. Ta ni gbogbo èèyàn máa pè ní wèrè? Ẹ ò ẹ sọ̀rọ̀, ṣé bọ́mọ Yorùbá ni? Wèrè tì ní aṣọ díẹ̀, wèrè tì láṣọ díẹ̀ sídìí, ṣùgbọ́n ìyàwó.